Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ odó bí bóun ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, àsìkò ọ̀sẹ̀ tuntun tá a ṣẹ̀ mú báyìí. Ení holiday kan wà, wọ́n ní ọjọ́ bíi Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń lo holiday, ẹ kú gbádùn. Àwa tó sì jẹ́ pé àwa ń bí iṣẹ́ ń tiwa, àwa náà àkùṣẹ́, iṣẹ́ wa ò ní dìṣẹ́ lágbára Ọlọ́run ọba ẹlẹ́dàá. Lónìí mo mọ̀ọ́mọ̀ wá live nítorí nǹkan méjì ni. Àkọ́kọ́ náà, mo wá fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹni tí ó bá wa dá sí ọ̀rọ̀ ìyá Joshua tá a jọ dúpẹ́ lọ́wọ́ ara wa. It's a greatest opportunity fún mi láti ṣe àṣeyọrí lórí iṣẹ́ yẹn. Mo wá fàsìkò ìdúpẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, mo wá pé àwa Yorùbá ṣàkíyèsí, torí pé mi ní tàn wá o. Bí Nàìjíríà ṣe ń lọ yìí, Ọlọ́run nìkan ló lè la àwa Yorùbá o. Àwọn méjì ni wọ́n ń ṣiṣẹ́ ajínigbé lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá. Àwọn Yíbò ń ṣe tiwọn, àwọn Fúlàní náà ń ṣe tiwọn. Àfi k'Ọlọ́run jẹ́ ká rí escape. Bẹ́ẹ̀ ni fídíò tí mò ń ṣe yìí máa padà fi wálẹ̀ lé lórí aburú tó ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú, tí àwọn ọmọ Yíbò kóra wọn jọ, tí wọ́n ń gbé gbogbo àwọn tí wọ́n ń ṣe pọ̀nmọ́ nílùú Ìjẹ̀bú. Kì í ṣe pé wọ́n jí wọn gbé nìkan, wọ́n á gbowó lọ́wọ́ wọn tán, wọ́n á tún mú ṣọ̀pá wọn pa wọ́n. Kódà àti ẹ̀rí tí wọ́n rí mọ́lẹ̀ ló yẹ ẹnu wọn pàápàá. Bẹ́ẹ̀ la rí tí wọ́n dè lọ́wọ́ dè lẹ́sẹ̀ tí wọ́n jù sínú kànga lóòyẹ̀. Ṣùgbọ́n orí padà kó bàbá náà yọ. Àwọn kan ti wo fídíò man yẹn tá a gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, tí wọn ò mọ̀ pé láéláé ó lè padà escape, tọ́lọ́ dẹ̀ padà yọ nínú kànga yẹn. Ọwọ́ tuntun bọ̀ wá tó sí i nínú wọn nísìn, eléwéran ti parade wọn. Mo mọ̀ọ́mọ̀ wá sọ eléyìí káwọn ọmọ Yorùbá lè mọ báwo láti ṣọ́ra wa. Although a rí lára àwọn ọmọ Yorùbá náà táwọn náà ń jiyàn gbé o. Ní táwọn ń ṣe tiwọn ni pé àwọn ń ṣoògùn owó fún yahoo. Èèyàn táwọn bá jí gbé, wọ́n á gé part ara ẹ̀, wọ́n á lọ fi ṣe ọṣẹ fáwọn ọmọ yahoo. Kí la sọ ìlú yìí dà báyìí? Ṣé ẹ ti ẹ̀rọ Ogun State yìí, Ogun State yìí, àfi kẹ́lẹ́dàá ṣàánú wa. Àwọn ajínigbé dájú sọ Ogun State yìí jù bẹ́ẹ̀ lọ. Àwọn Fúlàní tiwọn, Ọ̀yọ́, Yewa làwọn tó bá dé, Oǹdó àtèkìtì, àgàgà àwọn Ìbàràpá àti Ìbàdàn nílùú Ọ̀yọ́, then pẹ̀lú Yewa, àwọn ibi tí wọ́n bá deal púpọ̀ jù nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ Yíbò, Ìjẹ̀bú làwọn bá deal jù, torí wọ́n ti discover pé àwọn ìyá tó ń ṣe pọ̀nmọ́ yẹn, wọ́n mọ̀, wọ́n rí i pé wọ́n easy láti jí gbé lọ́wọ́ àwọn. Ẹ̀yin tẹ́ wá já àwọn governors wa nílẹ̀ Yorùbá, kí ni tẹ́ ìṣe sí gbogbo àwọn ariwo tá à ń pa yìí? À ń pa nítorí pé a fẹ́ jẹ́ etí fún yín ni. You people are too busy. Ẹ lè fi bẹ́ẹ̀ gbọ́ gbogbo ariwo tá à ń pa, ẹ lè mọ gbogbo táwa mọ̀ yìí. But tá a bá ti ń pariwo yẹn, we expect you people to be taking action.
I expect kẹ́ máa take action, kẹ́ máa bá ibi ló tún kọ́ ibi ni wọ́n ti ṣe nǹkan báyìí, kẹ́ẹ̀dẹ̀ rán àwọn agbófinró síbẹ̀. Tẹ́ bá tún ti gbọ́ ta sọ pé bí báyìí báyìí, kẹ́ tún rán àwọn agbófinró síbẹ̀. By now, àwọn tí wọ́n lọ jí àwọn èèyàn gbé Ìbàdàn, àwọn Fúlàní yẹn, mo expect ká ti rí kà wípé wọ́n ti arrest wọn. Then gbogbo Ìbàràpá, most of them ò safe lórí ọ̀rọ̀ ní Fúlàní dé mọ́ lọ́yọ̀ State. Ọ̀dà lógùn State tí wàá ń bí ńkọ́? Wọ́n pe bìkan ní Ìwòyè níkọjá Mẹ́kọ́, àwọn yẹn náà safe rárá. Bẹ̀nẹ̀ làwọn Fúlàní yẹn ti wọlé síbẹ̀. Ṣe bá aṣọ ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, in multitude ni wọ́n kóra wọn wọlé. Wọ́n dẹ̀ ṣe wọlé ló jẹ́ pé gbogbo wọn wà fully armed. Wọ́n arm ara wọn dé ni, fully prepared fún anything tó bá fẹ́ ṣẹlẹ̀. Àwọn sophisticated weapons tẹ̀ ló wà lọ́wọ́ wọn. Wọ́n á fọ́ tàbọn kọ́rùn báyìí ni. Ọ̀rọ̀ wo làwa Yorùbá dáná? Kò tí ì yé mi. Ó dáa, èyí tó ń ṣẹlẹ̀ níjẹ̀bú lójoojúmọ́ tá à ń gbọ́ yìí, ṣé dùnnú ni? A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn náà ò wọn ò tiẹ̀ gbẹ́yìn rárá lógùn State. Wọ́n ń gbìyànjú agbára wọn, torí tí wọn ò bá rí àwọn ẹni ìmú ni, àṣírí wọn ò ní máa tú báyìí. Ẹ túbọ̀ bá wa fi wé sóbì iléeṣẹ́ ọlọ́pàá ní Ogun State àti ní gbogbo iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílẹ̀ Yorùbá pátá. Let Yorùbá land be free. Kì í wá ṣe àwọn agbófinró nìkan. Ṣebílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, láti last week mo ti ń sọ, ṣebílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ṣé báwa náà ní ta fi ń ṣàgbára? Yorùbá lè níwádìí tó ń ké, ẹ ti jí wa gbé o, wọ́n ti gbọ́mọ wa o. Tẹ́lẹ̀ láyé ìgbà kan, àwọn bàbá yìí ò ní sọ̀rọ̀. Ṣé o ti gbé? Má wọrí, máa gbé lọ fúnra ẹ ló gbé padà wá. Láyé ìgbà kan, bí Fúlàní ṣe gbé wọn, bí Yíbò ṣe gbé wọn ni ó ṣe gbé padà fúnra rẹ̀. Kódà tá a bá rí tó ní mútọ̀ nù wọn, wá tún fi mọ́tò gbé wá ní pàápàá, táwa fi rẹ̀ wọ́n póun lòún gbé. Ó ní tó máa bá sọ̀rọ̀, orí atẹ́gùn ló ti máa lọ bá. Yorùbá ò sí ní level yẹn mọ́. Nínú àfa, aráwọn tó lágbára bẹ́ẹ̀. Nínú Christianity, aráwọn tó lágbára bẹ́ẹ̀. Nínú àwọn oníṣẹ̀ṣe, aláwọn tó lágbára bẹ́ẹ̀ láyé ìgbà kan. But ayé ìsìn, yahoo ló pọ̀ jù nínú wọn nísìn tá à rí. Wọ́n kàn display irọ́ lórí social media ni. Irọ́ ló pọ̀ jù nínú tán display. Àtijẹ àti mu ló dẹ̀kù. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, tí a bá ti rí káwọn Fúlàní yẹn wọlé, tá a ti rí ibi méjì mẹ́ta tó ti dáná fún wọn yá, tí wọ́n tún wá sógun State, tó tún wọ́n tún dáná fún wọn yá, tó lọ sọ́yọ́ State, tó tún dáná, tó bá rí wọ́n dáná fáwọn yá bẹ́ẹ̀, fúnra wọn máa sá dànù kó lẹ̀ Yorùbá. Àmọ́ nígbà tí ò ti sáwọn tó fẹ́ dáná fún wọn yá, sáwọn tó fìrì láti wọ ààfin ọba láti lọ gbọ́ba bó ṣe wọn bá wọn á gbọ́ba, wọn command ọba láàfin bẹ́ẹ̀ láyé ìgbà kan. Ah, ó tẹ̀ tí rójú ọba sí tó máa lẹ́nu ẹ̀ sọnù. But láyé ìsìn, nígbà tí mọ̀ pé àwọn ọba tá a dẹ̀ jẹ nílẹ̀ Yorùbá, àwọn ọba tó lọ night club, àwọn ọba tó fi ṣe chairman party, tó fi ṣe téèyàn máa ṣe birthday, tó máa fi wọ́n ṣe chairman of the occasion, ó dẹ̀ làwọn ọba tó kù ń ta, àwọn ọba master of ceremony, àwọn ọba ẹ bá wa ṣe kí wọ́n máa kàn tó máa gé kéèkì ní reception wedding, odindi ọba àlù tó dẹ̀ fi wọ́n ṣe. So wọ́n ti rí wọn páwọn ọba wa ti di kinní, wọn kò ń ṣagbára. Àwọn ọba olóṣèlú dẹ̀ ló kù, àwọn náà dẹ̀ wọlé sí wa lára dáadáa. We are saying this because I fẹ́ everybody sit tight. Yorùbá ní bí yóò bá pọ̀, ìyún àlè káti ẹ̀ wá sọ pókè o, ilẹ̀ Yorùbá la wà yìí o, àwa ti fẹ́, a fẹ́ gbàjọba tiwa, fẹ́ gbòmìnira wa o. Ṣebí the next thing fún wa ni pé a secure territory wa, a secure territory wa. Mo sọ fún wa ní last week, mo dẹ̀ ká gbogbo á dẹ̀ rí i, ká má gbọ́kàn léjọba o, pàápàá jùlọ ìjọba federal. Bí kankan bá ṣẹlẹ̀ sáwọn northerners yẹn, wọ́n mọ bọ́ ṣe ń lọ negotiate tó máa fi àwọn arábí yẹn sílẹ̀, àwọn tó bá gbélẹ̀.
But lọ́dọ̀ wa ń bí, ẹ̀ bá pariwo jù bẹ́ẹ̀ lọ. Ìkan ṣẹlẹ̀ láìpẹ́ yìí, Dr. Ganiya àti Abdulmugini, obìnrin àtọkùnrin àtọmọdé tó gbé yẹn, àwọn doctors lọ strike, wọ́n lọ strike ìdánwò, ìjọba ò dá sí dọ̀la. Bóyá àwọn doctor náà padà wọlé. Àgbọ̀ kankan mọ́ lórí Ganiya àti àtọmọkùnrin tó gbé. Bí wọ́n pa wọ́n ní o, bí nǹkan kan ṣẹlẹ̀ ní o, ẹ mọ iye ẹ̀yin èèyàn bá mi dá fún wọn. Àwọn Fúlàní gbà wọ́n fowó wájà àròsọ ni. Wọ́n gbowó yẹn, wọ́n gbà fọ̀nà tí ò sí tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Nílùú tó lọ́ba tó níjòyè, Fúlàní ní confidence. Wọ́n á tẹ̀ tó máa ṣó ara wọn nínú, wọ́n á tún máa record ara wọn. Bello Turji ó ní page lórí TikTok, ó lákàntì lórí TikTok, tá tún máa ṣó ara ẹ̀, òun rèé, òun lòun command yìí o. Because wọ́n ti rí Nàìjíríà pé that country, we are very weak. Wọ́n ti rí pé kò sí nǹkan tó fẹ́ ṣe fáwọn. But mo sì dúró lórí ọ̀rọ̀ tí chief of army staff sọ. Ó ní Bello Turji, his name is his day, his time and number. Báwo lọ sọ? Ẹ jẹ́ ká máa wò, bá jẹ́ lóòótọ́ náà máa rí wọn mú. Tó yẹ lóòótọ́ ni wọ́n ready. Lórí ọ̀rọ̀ ti àwọn ọmọ Yíbò yìí, máa padà fi wálẹ̀ lórí fídíò yẹn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run máa ṣojú òpó. Mo fẹ́ fàsìkò kí àwọn èèyàn láti ìjọ Sátidé. Mi mọ ìdùnnú tó bá mi. A ṣe program yẹn, àfihàn ẹ̀yin èèyàn. Ṣùgbọ́n Yorùbá ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Mo fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ. Wọ́n ní kí n yé sọ pé ọmọ Nàìjíríà, wọ́n lọ́mọ Yorùbá ló ṣe. Ok, lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, tá a bá wá rí Yíbò tàbá Haúsá tó bá wa contribute sí kíkọ́lé ìyá Joshua, mo dúpẹ́ lọ́wọ́ òun náà. Ṣùgbọ́n 99% ọwọ́ ọmọ Yorùbá ló ti wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá kárí ayé tẹ́ ẹ bá wa dá sọ́rọ̀ ìyá Joshua. Bí eré bí eré lèmi sì ń pè ó, dẹ̀ padà dodindi. Less than 2 months, ọlọ́dẹ̀ tara yín, ó dẹ̀ kọ́ dindi lé fún arábìnrin yẹn, to the extent that kódà àwọn tí wọ́n wá síbẹ̀ níjẹta, oníkálukú wọn ló voice out pé òun àwọn ò tí ì ríru eléyìí rí. Ṣé pé àwọn caregivers, àwọn tí wọ́n máa ń ṣàánú àwọn èèyàn sì kù ní Nàìjíríà tó báyìí? A jẹ́ kó yé àwọn èèyàn pé kọ́bọ̀ ò tọwọ́ mi jáde o, owó tí gbogbo àwọn èèyàn fún mi pé kí n fi kọ́ ni. Ẹ wà rẹ́yìn tẹ́ ń wò mí àtàwọn tó ń tí ìdè wá wò mí tí wọ́n bá mi dá sí i, ah, gbogbo àdúrà tí wọ́n ṣe fún yín níjọ́ yẹn á mọ gbogbo yín lágbára Ọlọ́run. Nọ́mbà tẹ́ máa pè mí sí ó ní 09019641822. Ẹ bá mi display nọ́mbà yẹn, ó wà lórí bíbà yìí, mo àti hàn ẹ̀, 09019641822 fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè ní landline. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè sí WhatsApp, àyè WhatsApp náà wà, 08130672361. Ẹ má pe WhatsApp yẹn o, 081, landline 09019641822. Ìyẹn ní ti landline. Ẹ máa rí tá a máa display ẹ̀ sìn fún ẹni tó bá fẹ́ pè wọlé. Ó ní line yẹn ní fẹ́yìn tẹ́ ń wò mí tẹ́ fẹ́ pè wọlé. Ká dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Mo ń dúpẹ́ o, mo fàsìkò yìí dúpẹ́. Kódà mo pè ya Joshua, kò tí ì tètè dé ogan ládóde di time yìí, ọ̀nà yẹn jè síra wọn ni. Otherwise ó yẹ kó náà wà lórí tó yẹ kó wà ní studio live kó wá dúpẹ́. Àti dúpẹ́ níjẹta, ṣùgbọ́n o specially èmi ò gbọ́dọ̀ má dúpẹ́. Kódà torí ẹ̀ mo ṣe ní kán lọ live kí n lè dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe míì. Bákan náà ni pé ṣé ẹ gbàgbé lọ́jọ́ tí mo lọ sílé ìyá Joshua, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń comment pé bàbá gbàgede, kí ló dé tẹ̀ raise owó fọ́pẹ́yẹmí, ọmọkùnrin tó rescue ẹnìkan nínú ẹni méjì? Joshua àtọmọkùnrin kan ni wọ́n jọ wọ omi.
Ṣùgbọ́n ọmọ yẹn, Ọpẹ́yẹmí olè wò lẹ́gbẹ̀ẹ́ mi, ọmọkùnrin yẹn wọ inú omi yẹn, ó lọ rescue wọn, but kò rí Joshua rescue. Kódà òun gan bá lọ tán díẹ̀ ló kù, òun gan bá lọ tán díẹ̀ ló kù. Àwọn èèyàn comment tipẹ́tipẹ́, mo ń rí, mo ṣe bíi pé mi ò rí. Mo fẹ́ ká parí ilé ìyá Joshua náà kó tó di pé màá ṣẹ̀ṣẹ̀ wá ní ká ṣàánú ọmọ yìí. Ṣùgbọ́n láti ìjọ Saturday yẹn ni mo ti open studio pé tó láti ní Saturday yìí lọ o, ẹ jẹ́ ká raise ntọ́lọ́mbà ní kárí fún ọmọkùnrin yìí láti lè fi compensate ẹ̀. Iṣẹ́ ọwọ́ ló kọ́, ìwọ náà gbà lọ fi dáṣẹ́ kan sílẹ̀, lọ fi establish iṣẹ́ tó kọ́ kó máa ṣe. Ó ní mo plan pé ká ṣe fún un, ká pè wá sí studio, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórúkọ gbogbo ọmọ Yorùbá, ọmọ Yorùbá aládé, ká dẹ̀ fún ní owó yẹn pé gbà, lùwọ́ náà lọ máa fi ta ọjà tó fẹ́ tà. Àwọn ọmọ Nàìjíríà sọ pé, àwọn ọmọ Yorùbá sọ pé kí n kó owó yìí fún ẹ. Ẹ látijọ́ Sátidé yẹn, mo ń rí ọwọ́ táwọn èèyàn kan ń send sí mi, mo rí táwọn èèyàn kan send sí mi díẹ̀díẹ̀ bẹ́ẹ̀, kò dàbí ó kò àwọn èèyàn fi bẹ́ẹ̀ yà sí i. Mo tún wò pé ókè o, ẹ jẹ́ ká tuntun sọ lórí program. Ó dáa ká tuntun sọ lórí program pé bó o lọ òun, ṣé ká gbàgbé idea boy yẹn ni àbí ká sì máa bá lọ? Kí ló ń ṣẹlẹ̀? Boy yìí ó gbìyànjú, ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà sí ojú àwọn èèyàn, ó try fáwọn ọmọ yẹn. So kí ni ká ṣe o? Lágbára Ọlọ́run, mo fẹ́ kí boy yìí náà, mo fẹ́ kẹ́ èèyàn gbìyànjú. Call tí ó wọlé báyìí o. Hello, hello. Ah, akọ́ tiẹ̀ máa ní tí ẹ ti gbàgbé pé ń ṣe ló yẹ ká gbé wọlé. Ẹ má bínú, kẹ́ni yẹn pè padà o. WhatsApp call wà lẹ̀, 08130672361. Ó yá o, gbogbo ẹni bá fẹ́ pè wọlé, kájọ bá ìyá Joshua yọ̀. Èmi náà dúpẹ́ o, mo fàsìkò yìí tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ ìyá Joshua. Ẹ ṣeun gan, mo dúpẹ́. The first achievement tí bàbá gbàgede mọ̀ lórí ọ̀rọ̀ páńkọ́lé fún yàn, òun náà lélẹ́yìí. Ọ̀dọ́ wọn ní mo ti ṣe nìkan láàánú rí tó jẹ́ pé ó fi owó yẹn kọ́lé yàrá méjì àbí mẹ́ta, èmi ò mọ̀ nípa yẹn. Àjọ Saturday yẹn náà ni mò ń gbọ́ tó ń sọ fún mi. So but eléyìí tó ṣojú mi tí mo mọ̀ ń pa ẹ̀, òun náà ni èyí tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ o, ó yá o, 08130672361. Ṣáàṣì wà on bá a ṣe on mọ́ lórí YouTube. Ó yá, ó yá, ó yá, tábàdẹ́ni tó máa pè wọlé, mo sì máa play fídíò àwọn ọmọ Yíbò tí wọ́n mú láìpẹ́ yìí o, torí pé léléwé ran wọ́n pe gbogbo àwa tá a jẹ́ press, wọ́n dẹ̀ display wọn pé ká wò wọ́n, ká bá wọn, ká bi wọ́n léèrè ọ̀rọ̀. So mo kàn mọ̀ọ́mọ̀ máa fi ṣe security alert fáwa Yorùbá pé, well, these people are at it again. Wọ́n tún ti wà lẹ́nu ẹ̀ o, wọ́n tún ti ń rí sí wa lọ again. Kí oníkálukú wa ká fi sọ́kàn, káwa náà lè mọ bá ṣe máa ṣọ́ra wa o. Tá bá ráwọn tó fẹ́ pè wọlé ní pápápá kó tó di pé mo máa kúrò lórí ètò. Mo ń fi àsìkò yìí dúpẹ́ ní o lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ilé ìyá Joshua. Tá bá rẹ́ni tó ní ọ̀rọ̀ sọ lé lórí tí wọ́n fẹ́ pè wọlé, you are welcome. 0813067, ẹ bá mi display yẹn.
WhatsApp.
Ìyẹn WhatsApp call nìkan ni, 08130672361, 08130672361. Ẹ tó bá fẹ́ pè yẹn wọlé, you are free. 08130672361 lórí WhatsApp, lórí landline òun lẹ̀ ń wò lójú wòran ẹ̀. Ẹ jẹ́ kó wà legible dáadáa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ sọ ẹkún ìyá Joshua, tẹ́ ẹ bá mi sọ dẹ̀rín. Kódà Ẹnìkan sọ sí comment pé wọ́n ní ṣọ́ọ̀ṣì ló kú kọ̀ọ̀kan fún ìyá Joshua báyìí o, báwọn ọmọ pé mo rí nǹkan tó báyìí. Inú obìnrin yẹn dùn débi pé ah, kódà èmi gan ò mọ ibi tí dùnú yẹn ti wá fún un. Bí tẹ wàá mọ̀ pé ó mọ orí nǹkan tó bẹ́ẹ̀, mo ṣe ní kí n dá dúró ló tún fi kan ràn kan. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dùn ìyá Joshua nù gbòyìn pátápátá, lágbára Ọlọ́run Ọba, ìbànújẹ́ ò ní tọ́ sí yín, ìbànújẹ́ ò ní kàn yín. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Tẹ́ ẹ̀ bá tí ìwò báwo lọ̀hún ṣe rí jọ níjọ́ Sátidé, a sì fi sí orí ìkànnì tẹ́ ń wò yìí, Facebook ní, YouTube ní, ó wà ń bẹ̀. Live la ṣe lórí Facebook, a dẹ̀ post immediately sórí YouTube bá ṣe parí ẹ̀. Méjèèjì wà ń bẹ̀ lọ báwo lọ̀hún ṣe rí ní ọjọ́ yẹn. Ẹ rí ìyá Joshua, ó jó, ó kọrin, kò sí tí ò ṣe tán. Àbí ṣé káwò díẹ̀ ni? Ẹ bá gbé sí díẹ̀ káwò.
Bí Ọlọ́run wa Jésù tẹ́wọ́ gbọpẹ́, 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 gbọpẹ́ tí a mú wá. Àkọ́bí Ọlọ́run wa Jésù tẹ́wọ́ gbọpẹ́.
Tó ká lè mọ bí inú ìyá Joshua ṣe dùn tó, wọ́n tiẹ̀ tún láwọn agbérin ìjọ òkè fẹ̀dí fẹ́ jáde.
Láìpẹ́.
Àfi kí ló kẹ́ kọ̀dù ẹ̀ jáde o. Ẹni tó fẹ́, ẹni fẹ́ rọ́pò, ṣé Àjọkẹ́ Gold kan ló jẹ́, ẹni fẹ́ rọ́pò ẹ̀rẹ́ àti gbé ọ̀run, òun ló máa rọ́pò wọn. Ká lè mọ bínú ìyá Joshua di dùn tó. Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láti ilé, ẹkún àná tí mo fi hàn wá yẹn, ẹ wo ohun tó dà lónìí. Lágbára Ọlọ́run, gbẹ̀yìn tẹ́ bá mi dùn ìyá Joshua nù, ìbànújẹ́ ò ní wálé sí ilé yín náà o. Lágbára Ọlọ́run, ẹkún kọ̀rọ̀ tẹ́ ń sun, Ọlọ́run á sọ dẹ̀rìn. Ẹ̀rín kọ̀rọ̀, ẹ̀rín gbangba tẹ́ ń rín kò ní padà dẹ́kun. Yes, a ti ń lọ nú program náà díẹ̀díẹ̀. Mo mọ̀ọ́mọ̀ ṣàlàyé torí àwọn tí wọ́n wò wá live tí wọn ò mọ ta nìyá Joshua, torí àwọn àjòjì tó ṣẹ̀ join channel, tó ṣẹ̀ join page wa, tí wọn ò mọ ta nìyá Joshua. A ti ń gbọ́ tipẹ́tipẹ́ fáwọn èèyàn kọ́lé, fáwọn èèyàn, àwọn èèyàn ń ṣe oríṣiríṣi. Àwa náà ní ká try ẹ̀. Mo ní mo kàn sọ́mọ́rọ̀ ǹjọ́ yẹn ní wẹ́rẹ́ pé woman yìí a dẹ̀ lè fún ní hope. Mo kàn bẹ̀rẹ̀ sí ní rí comment ní bàbá gbàgede, ó yá, ẹ jẹ́ á kọ́ fún ẹ, lè kọ́ fún ẹ̀yin náà lè ṣe é. Eré ni mo pè é, ẹ dẹ̀ jẹ́ kó dodindi. Inú tèmi dùn jùnú ìyá Joshua lọ. Ó tún kọrin kan.
Rẹ̀ bọ̀, bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wá. Bàbá ṣe láṣẹ pé.
Àwọn tán níbo ni wọ́n gbé gbà? Ẹ̀mí mímọ́ dáná sun wọ́n. Àwọn tó gbógun kò dìtẹ̀ máa yé mi. Bàbá náà lọ ṣiṣẹ́. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wọn. Bàbá ṣe láṣẹ pé. Ó mú wa wà láyé. Ó ṣeun o, ó mú wa wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ lọ́jọ́ òní òní kú nípa. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú wọn wà láyé, ó ṣeun o.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Ẹ ṣé ibi tẹ́ bá dé, àtúnpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Ẹ ṣé o.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Kábíyèsí Elédùmarè, ọba tó gbẹ̀bí mímọ́, ọba mi ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣèré gbàmù pátápátá aláàpẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ògo òrùn ọmọ níṣẹ́ fàyà tí Elédùmarè, ọba elétìlú kára bí ajere, elétìlú kára bí.
Kódà tá a bá tú ìyá Joshua lẹ̀ níjọ́ yẹn ni a ní ṣe nǹkan míì mọ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí ló ti rí nìyẹn lọ́dọ̀ ìyá Joshua. Àmọ́ lórí àwọn Fúlàní yìí tí à ń sọ àtọmọ Yíbò, kí ni ká ṣe? Ókè, kí n tó kò lórí ti ìyá Joshua, the same account tẹ́ bá ń fowó sí fún ìyá Joshua, òun náà là ń gbowó ọmọkùnrin yìí sí. Ó máa wù mí gan títí ìparí oṣù yìí, ní tá a bá rí, ká remit ẹ̀ fún, ká invite ẹ̀ wá sí ọ̀dọ̀ wa níbí, ká dẹ̀ remit ẹ̀ fún. Kódà àwọn kan advice mi pé ká sponsor bóyá page nínú newspaper, ká fi gbé ọmọ yẹn síbẹ̀, ká celebrate ẹ̀ síbẹ̀, ká wá pe Lagos State Government, ká pè wọ́n ṣàkíyèsí irú ọmọ yìí deserve Either scholarship, either kan sponsor ẹ̀ lórí business ẹ̀ tó fẹ́ tó máa ṣe, kan ṣàwá nǹkan kan ṣe fọ́mọ ẹ̀ débi pé wọ́n á fi reward ẹ̀, ká sọ sínú newspaper yẹn. Mo dẹ̀ sọ pé it's a very good idea, we can do that, because government máa ń fẹ́ kẹ́ ẹ fa àwọn káwọn tó wọ́n á gbọ́, wọ́n á ṣe bí pa àwọn ò gbọ́, wọ́n á rí, wọ́n á ṣe bí pa àwọn ò rí. Tó bá jẹ́ BB Naija tó ti ń bára wọn sùn, ó lọ́mọ yìí lọ tó win, kódà wọ́n á máa gbé kiri gbogbo gbogbo Nàìjíríà ní tó wọ́n máa celebrate ẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ̀mí lọ́mọ yìí gbàlà nísìn, kò sí anybody tó dá sí i. Wọn ò ráyè tiẹ̀, wọn ò tiẹ̀ sí bí pa àwọn gbọ́. Àwọn tó fi ṣe youth ambassador lẹ́kọ̀ọ́ ní kinní kan káàkiri, kí ni wọ́n ṣe? Ṣebí torí pọ́n lọ BB Naija, àwọn náà lọ bára wọn sùn bẹ́ẹ̀, wọ́n wá gbégbó orókè ni wọ́n fi fún wọn ní kinní kan ambassador. Irú ọmọ báyìí ó ní ìdí ká encourage ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú, kí ẹlòmíín náà tún lè ṣe dáadáa sí bẹ́ẹ̀. Account tá à ń lò tẹ́lẹ̀ náà látún ṣe lò. Ẹ yọ dọ́là account yẹn kúrò, Nàìjíríà ò gba dọ́là mọ́, náírà nìkan ni wọ́n gbà. So àwọn account yẹn náà ṣì ni bàbá ti ń rí, a máa dájọ́ tó bá ti pé, bá ti tó stage kan, bá ti parí oṣù yìí lágbára Ọlọ́run, tàbí in the next 2 weeks náà oṣù kó máa parí, á pe ọmọ yẹn pé kó wá sí studio wa. Iye tá a bá rí raise lórúkọ gbogbo ọmọ Yorùbá, á tún deliver ẹ̀ fún. Ohun tí mo fẹ́ ká ṣe nìyẹn. Now, máa fi broadcast yìí lẹ̀ fún wa lórí àwọn ọmọ Yíbò tọwọ́ tó ọ ti iléeṣẹ́ ọlọ́pàá ti mú wọn díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí wọ́n ṣẹ̀ wá tó de àwọn kan mú, tọwọ́ tó tó wọn papọ̀. Ó kù notorious one kan tó jóun gan ní baálẹ̀ gbogbo wọn tó dá wàhálà yìí lẹ̀, ó ń jẹ́ Uche. Mo ń retí ijọ́ tọ́wọ́ máa tó yẹn toró ti sá lọ. Gbogbo àwa tá a ní Yíbò láround for now, ẹ jẹ́ ká máa wà vigilant o. Àti Yorùbá o àti Yíbò, kò sẹ́ni tí ò ti, ṣùgbọ́n tí wọ́n yìí wà too paramount. Àwọn máa gbé èèyàn báyìí ni wọ́n á dẹ̀ lọ pa. Wọ́n á gbé wọn báyìí, wọ́n á pa wọn. Wọ́n á mọ̀ jẹ̀bú, wọ́n lè ròyìn nítojú wọn rí. Gbogbo àwọn tí wọ́n wá ṣe nǹkan yẹn díẹ̀ díẹ̀ díẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ń rọ́wọ́ tó wọn. Mo tún fẹ́ kan àsìkò yìí tún dúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n gbìyànjú gan o, torí pé láìpẹ́ yìí ni wọ́n tún rí wọn kó. Ẹ já lọ wo báwo ló ṣe rí nínú iléeṣẹ́ ọlọ́pàá.
Kí lorúkọ yín?
Monday Paul.
Kí lẹ pè?
Monday Paul.
Ọmọ ìlú ibo ni?
Ọmọ Ebonyi State.
Sorry, let me start again. Okay, yeah, let's start. Kí lorúkọ yín?
Monday Paul.
Monday Paul. Ọmọ ìlú ibo ni yín?
Ebonyi State.
Ebonyi State. Á ti tó bí ọdún mélòó lẹ ti wà nípínlẹ̀ Ògùn?
Ogun State lọ bí mi sí, àmọ́ a kúrò lógun State ní 2012. A padà sí Ebonyi State.
Ní 2012 yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Láti ìgbà yẹn lẹ ti wá lọ sí Ebonyi State, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ wá padà wá sí Ògùn State?
Ní January 15 mo padà wá sí Ogun State.
Lọ́dún yìí?
Mm.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni ẹ ṣe délé Eléwéẹran? Kí ló dà yín pọ̀ mọ́ àwọn tí wọ́n ń jí èèyàn gbé ní Ìjẹ̀bú-Igbó?
Ọ̀rẹ́ mi kan tí mo bá ní, ọ̀rẹ́ mi tá jọ wá láti ìlú kan náà ni mo ṣàlàyé situation mi fún ní village. Ó wá ní pé ọkọ àǹtí òun ṣe iṣẹ́ oko kòkó, ń pé kí n tẹ̀lé òun pé wọ́n máa sanwó lọ́dọọdún. So a ṣáà jọ sọ iye tó máa sọ fún mi lọ́dún. Wọ́n lọ́ máa fún mi ní 250,000 lọ́dún. Mo dẹ̀ gbà. Ìgbà tí a dé, èmi àti ìyá ọkọ àǹtí ẹ̀ a jọ sọ̀rọ̀. Ìgbà tá a sọ̀rọ̀ tán, price bọ́ sí. Èmi àti ẹ̀ a jọ travel wá sí Ìjẹ̀bú-Igbó ní 15th of January. Mo dẹ̀ bá wọn bẹ̀rẹ̀ iṣẹ́ oko. So ọ̀rẹ́ ọ̀gá mi yẹn ló wá mú fóònù wá bá mi pé kí n bóun delete nǹkan lórí fóònù yẹn. Ọ̀gá mi dẹ̀ wá ńgbà tó mú fóònù yẹn wá, àti ọ̀rẹ́ mi yẹn náà tó mú mi wá sí Ìjẹ̀bú-Igbó dẹ̀ wá. Ìyàwó ọ̀gá mi náà dẹ̀ wà ńbẹ̀. Mo dẹ̀ bá delete nǹkan tán lórí fóònù yẹn ni mo wá ní kí ọ̀rẹ́ mi yẹn kó tan hotspot fún mi kí n fi wọ orí Facebook. Ìgbà tí mo wá wọ orí Facebook, mo wá rí pé Facebook obìnrin ni. Mo dẹ̀ change password Facebook yẹn, àmọ́ mi ò ṣe nǹkan kan sí. Mi ò touch anything, mo kàn change password ẹ̀ tí mo dẹ̀ dá fóònù padà fún ẹni tó ní fóònù.
Ìgbà tẹ́ change password yẹn, kí ni motive tẹ́ fi change password yẹn?
Mo kàn change ẹ̀ nítorí mo mọ bó ṣe ń mo ń ṣiṣẹ́ yahoo tẹ́lẹ̀. Mo kàn change password yẹn nítorí tí n bá rí ẹni tó fẹ́, tó lọ́ máa ń ta account, tó tí bá rí ẹni tó fẹ́ rà kí mo lè tà á fún un. Àmọ́ mi ì ṣe anything sórí ẹ̀, mo kàn keep ẹ̀. Ìgbà tí wọ́n wá ń track ọ̀rẹ́ mi yẹn tó tan hotspot, wọ́n wá mú ọ̀rẹ́ mi yẹn pé fóònù tó tan hotspot fún dà, ó wá ní èmi ni mo mú wá. Ìgbà tó wá mú èmi, mo ní èmi kọ́ ni mo ní fóònù. Nígbà ẹni tó ní fóònù ni Mr. Chibeze. Wọ́n dẹ̀ mú Mr. Chibeze.
Ẹ ní iṣẹ́ yahoo ẹ máa ń ṣe?
Tẹ́lẹ̀ ni, àmọ́ ìgbà tí EFCC mú mi, mo stop ẹ̀.
Ọdún wo ni EFCC mú yín?
2022.
Iṣẹ́ òwò kan lẹ̀yin kọ́?
Labour ni mo máa ń ṣe tẹ́lẹ̀.
Nìkan? Ẹ níṣẹ́ owó kankan tẹ́ ẹ kọ́. Ẹ sọ lẹ́ẹ̀kan wípé ẹ change password Facebook yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìdí òfin pé ẹ fẹ́ ta àkáǹtì yẹn.
Bẹ́ẹ̀ni.
Àkáǹtì yẹn, bí èlé ló lẹ máa ń tà, àwọn wo lẹ máa ń tà fún? Iṣẹ́ wo ni wọ́n máa fi ń ṣe?
Àwọn tó máa ń ṣiṣẹ́ yahoo náà ni wọ́n máa delete gbogbo picture orí ẹ̀, wọ́n dẹ̀ máa fi picture àwọn òyìnbó sí tó máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. A máa ń tà ní 10,000.
Okay. Ṣé kí ló dé ẹni ò kí ń lè create mi ló ṣe jẹ́ ti tẹ́lẹ̀ lọ máa ń tà? Ẹ ṣàlàyé fún mi kí ló wà ń jẹ gangan.
Tó bá lo account tuntun, wọ́n máa block ẹ̀. Tó bá lo account tó ti pẹ́, tó bá delete gbogbo picture yẹn, tó fi picture tó fẹ́ máa lò sí, wọ́n ò ní tètè block ẹ̀.
Mélòó irú ẹ̀ lẹ́yìn ti tà?
Èmi ń ṣe, mo ń ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀, àmọ́ mi ì tí ì ta kankan. Eléyìí tí mo tó mú fóònù ẹ̀ wá bá mi ni mo kàn ní kí n keep ẹ̀, tó bá ní ẹni àwọn ọ̀rẹ́ mi tá jọ ń ṣe tẹ́lẹ̀, tó bá ní àwọn need ẹ̀, torí mi ì ní Android phone mọ́.
Okay. So ní ìsinyìí, torí wípé ẹ change password yẹn, ẹni tí ó lo tẹ́ ẹ lo wifi ẹ̀, wifi ẹni yẹn ni àwọn rí pé ẹ ti fi login sínú account Facebook ẹni yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ló fà á tí wọ́n fi mú bọ́tẹ̀ yín mọ̀ wípé àwọn people yẹn ń ṣiṣẹ́ ìjínigbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí?
Mi ò mọ̀, ọdún yìí ni mo mọ̀ wọn. Ọ̀rẹ́ mi yẹn nìkan ni mo mọ̀.
Okay, iṣẹ́ wo lẹ mọ̀ tọ́dẹ̀ yín yẹn ń ṣe?
Òun náà ní oko kòkó ńbẹ̀.
Olóko kòkó.
Ńbẹ̀.
Oṣù kelòó wò lè tẹ́tí bá wọn ṣiṣẹ́ oko kòkó yẹn?
Mo ti ṣe dé oṣù karùn-ún.
Oṣù karùn-ún. Ṣé ti wá gbowó ńbẹ̀?
December lọ ni wọ́n máa sanwó fún mi. Mo dẹ̀ ti, a dẹ̀ ti jọ jà bí oṣù kẹta pé mo fẹ́ lọ, pé mi ò ṣe mọ́.
Kí ló dé?
Torí mo ní mi ò ṣiṣẹ́ oko rí. Mo dẹ̀ ní mo fẹ́ padà sí ìlú wa, wọ́n dẹ̀ ní kí n jọ kí n bá wọn ṣe dé December kó fún mi lówó mi.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Monday Paul.
Ṣé àwọn ẹbí yín tí wọ́n mọ̀ pé wà níbí?
Àwọn ẹbí mi ò tí mọ̀, àmọ́ ńgbà tí ìyá mi gbọ́, òun ló fi jẹ́ kó shock yẹn ló jẹ́ kó kú lóṣù tó kọjá.
Lóṣù tó kọjá? Oṣù tó kọjá, oṣù keje tó kọjá ẹ̀.
Mo ṣe gbọ́ ní
Báwo lẹ̀yin ṣe wá gbọ́ pé ìyá yín kú?
Nínú àwọn kan tó a jọ wà nínú iṣẹ́ tó ń lọlé ni mo fún nọ́mbà ìyá mi pé kó bá mi pè é. Ìgbà tẹ́ni yẹn máa pe nọ́mbà yẹn tó máa padà, ó ní pé ẹlòmíì ló gbé pọ́n ní ó kú ní oṣù tó kọjá, bí ìjẹta lẹ́ni yẹn sọ fún mi.
Kí lẹ wá fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí?
Mi ò mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́, pé àwọn yẹn ń ṣiṣẹ́ ajínigbé tẹ́lẹ̀. Ká ní mo mọ̀ ni mi ò ní gbé pẹ̀lú wọn. Èmi nítorí ìyá mi yẹn náà ni mo ṣe wá bá wọn ṣiṣẹ́ oko kó lè sanwó fún mi. Nǹkan tẹ́mi fẹ́ kí ìjọba ṣe fún mi náà ni kó ṣàánú mi nítorí òkú ìyá mi yẹn. Kó lè wo ti ìyá yẹn kó ṣàánú fún mi.
Ọmọ ọdún mélòó ni yín báyìí?
24 years.
Kí ni orúkọ yín?
I don't hear Yoruba, ma. I don't hear Yoruba, ma.
You don't hear Yoruba?
Yes.
Okay, dear, what is your name?
My name is Eke Peter.
Your name is?
Eke Peter.
You are from which state?
Ebonyi State.
You are from Ebonyi State.
Yes, ma'am.
How come? What brought you to Eleweran?
Last year, in 2023, so I was in Asaba before. So that the time I was in Asaba, I do cucumber work. I dey plant cucumber. So that time I get small issue. So, and my sister, my sister dey marry one man from that the same our side, but it's not the same community. So as the marry, I come tell my sister say I get issue of 120,000. Say if she will help me with the money. So my sister say I should come their side. That is how I entered Ogun State. So as I come to their side, I do farm work for them. So as I reach there, I see say the work wey they dey do for there, they give money. I say, okay, so make dem find me land, make I do my own for there. So they come give me land.
Come reach this year, December, as I go village, I carry my friend because that my in-law, he still need another boy. So I carry my in-law, Monday Paul. My friend, I mean Monday Paul, I carry am come. So we dey two boys for the same house, dey do work together.
Which work Monday Paul dey do for you?
Na cucumber, cocoa work, na farm work.
Okay, go on.
So as we dey do the work dey go. So my in-law, he give me phone wey I dey use. So the phone na Redmi phone.
Wetin be the name of that your in-law?
Ejiofor Nwale. Ejiofor Nwale.
Who be the in-law?
Him, yes, he's my in-law. So he gave me the phone. As I dey use the phone, I use the phone from September last year. I started to use the phone. So e reach February this year, as that my friend now, we dey together. So Oda Chibueze come bought one phone he bought from one boy. So the guy dey come, he come their side, he carry the phone come meet my in-law, say make my in-law buy the phone. My in-law say he no buy phone again. So he carry am meet Oda Chibueze.
What is the name of the boy that bring the phone that want to sell?
They say his name is Ifeanyi.
Ifeanyi.
Yes.
You know Ifeanyi before?
No, that first time that he bring the phone for Oda Chibueze is the first time that I set my eye. No, Oda Chibueze is that.
That is other side.
Yes. So as he bring the phone, that's the time I saw the guy. They say his name is Ifeanyi, the guy I talk. So as he bring the phone, he buy am. That Oda Chibueze bought the phone. As he buy the phone, he give Monday Paul, make Monday Paul help am delete some pictures and some unnecessary app in the phone. So as he give Monday Paul, Monday Paul try to, as he try to delete some things, he ask me to use the phone that I'm using, that I should on my hotspot in order for him to connect because there's no SIM card in the phone. So I on the hotspot for him without knowing that the phone, that they are tracking the phone. So as I on the hotspot, he delete some things and he do what the rest. I don't know how we do it, but I just on hotspot for him. So as I on for him, as he do finish, I off my hotspot. So as I off my hotspot, we go home because that place where we dey do that farm work, network dey somehow there. So as we reach home, that guy that bought the phone, after 3 days, abi 1 week sha, that we connect the hotspot. So he heard that one of those boys that sell the phone for him was arrested by DSS at Anambra State. So he quickly burned the phone, but I did not know. I'm not there the time we burned the phone. Or that Chibueze, the one that bought the phone now. So as he burned the phone, he called me and that my friend Monday Paul that he has already burned the phone. So as he tells that he has already burned the phone, he carry us go that side. As I reach there, I see where he put fire, but we no reach, we no go look am. So as I see there, we turn back, we come dey talk say he do mistake. So me, I come dey think say how he go take burn the phone. So me and my friend come dey talk say it's like something is attached to the phone, and without knowing that the phone is already in track. So as he burn the phone, on 1st March is the day that I hotspotted the phone. So on June 1st, me and that my friend, we had an issue. So, and he has more money. His money is in my account, and I have lost my alert SIM card. So he insisted that I should give him the money instantly. So I told him to establish him that I want to go to bank and change alert SIM card so that I will be able to transfer the money for him. So I entered Ago-Iwoye, Alabasi University. So as I reached there, I changed my alert SIM card. So as I changed the alert SIM card finish, time don go where I go enter that our side. I came back.
Around what time are you talking about?
Eh, see, eh?
Around what time is that?
That is 4 o'clock. But from that go we reach our side is far. It's almost 4 hour journey.
Of that side.
The place we were staying, Okewa Talaga Ijebu-Igbo.
What do you call it?
Okewa Talaga Ijebu-Igbo. So as I changed the alert SIM card finish, I sleep at Ago-Iwoye side that day. So the following day, as I was coming back to Okewa Talaga Ijebu-Igbo, They called me, my sister called me that police came to that our side that we were doing the farm work and arrested my in-law with that my friend Monday Paul. So as they told me that they arrested him, me, I don't know, I can't look. I say no, I didn't do anything. So my conscience is clear. So they said they are looking for me. So as they enter Ijebu-Igbo town, they see me, they carry me. As they carry me enter Ijebu-Igbo station, he start to ask me question about the phone that I use. I tell him that I'm not using two phones except the phone that he saw with me. They asked me the question, they go. He come show me notification of the hotspot that I on for Monday Paul and the changing of password verification for that Facebook that he changed the password. So I can't tell him that I'm not the one that do the thing, that is my friend Monday Paul. So as they arrested him, as we talk finish, he come tell me say okay, no problem. So he collect my phone from my hand. He say that they will carry us reach Eleweran so that the news will not go viral. So that is how I entered the case.
So now, what do you want the government to do for you now?
I asked for mercy because all those things, me, I did not know anything about the problem. They just implicate me into the case. If government should find the means to have mercy and forgive me, I would like it.
What is your name and where? What is your state?
My name is Eke Peterman.
From which state?
From Ebonyi State.
Oh, you live in Ogun State. You live in Ogun State, right?
Last year.
You came to Ogun State last year.
Yes, ma'am.
You work in Ogun State.
Yes, ma'am.
Give it to the phone to you. Is he your brother, right?
No, my in-law.
Your in-law. Okay.
Yes.
Give it to him. Do you understand Yoruba, sir?
No, I will speak.
Can you speak? Or you want to speak English?
I will speak broken.
Broken. What is your name, sir?
My name is Ejofonwan.
What happened? When were you in Eleweran? What brought you here?
What brought me here be say on 2010, na here I come Ijebu Igbo to come do farm work. Na farm work I dey do, cocoa farm. So since that 2000 I dey Ijebu Igbo I dey do work. So e come happen this year around kind June. So before that time sha, something of March, na him Ifeanyi bring one phone come for my camp, say he wan sell. Me I say I no buy. So e come go to my brother wey dem dey call Echibeze Ako. E go sell the phone. So me now I come travel go home. As me I come come back around kind June. So I dey that day, na so I come see VGN come say Kabiyesi dey call me. I say, ah, me with the person no fight. Wetin I come do wey Kabiyesi dey call me? Na so I come enter house o, follow them. As we dey go now, we come reach road. Na we come meet police people. Na so dem carry me put for police people. Dem come carry me go VGN office. Dem reach there, dem come dey ask this my in-law Eke Peter, because he come with me, dey work with me with the Monday Paul. That one too dey work with me. But Eke Peter na my wife.
One minute, you are the one that Monday Paul said is working for. Okay, go on.
So Eke Peter na my wife sister, no brother. So dem come dey ask am say where his phone? He carry his phone give them. So dem say when the second phone, he say he no use another phone again. So I tell them say the phone wey he dey use na me buy for am sef, say he no get another phone. Dem start to dey beat am. So from there, dem come carry where dem come show am one thing for the phone. E come be hotspot wey e on for Monday Paul. Na him dem use dey call. Na him come say, ah, no be him o, na Monday Paul na him hotspot for. Dem come ask Monday Paul, Monday Paul say yeah, na him hotspot for. But the person wey give am the phone make him delete na Ako Chibeze. So now and that time dem never carry Ako. Dem start to find Ako. As dem come catch Ako now, Ako come say yes, say na him give am the phone make him delete the picture wey dey there. So na wetin carry me come Eleweran be that o.
But now, how do you know Ifeanyi himself? Have you been relating before?
I know Ifeanyi because Ifeanyi is my town person. It's my the same village, is Ebonyi State.
What village is that? Which
Amonda. Amonda local government. Ebonyi State.
Okay.
Amonda. So we be the same village. So I know am.
So as him come our camp there, say
Ifeanyi is
No, he say as if him come my side, he say he doing fish pond, this thing, he dey dig fish pond. Na wetin he dey tell me if he come my side. Like that day wey he bring the phone sef, he say na fish pond he dey do. I no know say na kidnap. Say na fish pond. Say dem dey dig fish pond. I no know say na kidnapper him dey do.
Ifeanyi dey talk.
It's not
It's not here. Okay. That is the second Ifeanyi they never see. Okay.
So na so they take enter Eleweran.
When did you come to Ogun State? When have you been living in Ogun State?
Na since 2010, ma.
2010. What is your name once again?
Ejiofor Nwali.
Do your wife know you are here?
Yes.
Do you have wife?
Yes.
What of your kids?
They all of us, we are in there.
They know you are here, right?
We are dey living Okowa Talaga village in Osho.
What do you want government to do for you?
Ah, make they show me mercy because I get family, all my family, my children. Since when I was here, na almost 3 months now. I'm going to 3 months now. I no know as my children, my wife, the way they take living. And farm work I dey do, that farm work wey I dey do now, my wife now, e no fit take care of the farm, na cocoa farm. Make they have mercy on me. I beg them. Me, I no know anything about the kidnapping. I no follow them. I no know anything.
Kí ni orúkọ yín?
Anayo Simeon.
Ẹ gbé sẹ́nu dáadáa o.
Anayo Simeon.
Anayo.
Simeon.
Láti ìlú wo?
Láti Ebonyi State.
Ebonyi State. Ọdún wo lẹ ti ń gbé ìpínlẹ̀ Ògùn?
Láti 2018.
Kí lẹ pé?
2018, 2008.
2008.
18, 18.
18. Okay. Iṣẹ́ wo gangan lẹ ń ṣe?
Iṣẹ́ oko ni mo ń ṣe.
Ní ìlú wo lẹ ti ń ṣe?
Nílùú Àgọ́-Ìwòyè.
Àgọ́ Ìwòyè. Ìyàwó yín ńkọ́?
Wà ní. Mi tí níyàwó.
Ẹ tí níyàwó. Ọ̀ ẹ ti bímọ tẹ́lẹ̀?
Mo ti bímọ.
Ọmọ mélòó?
Ẹyọkan.
Ibo lọmọ náà wà báyìí?
Ó wà nílé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín délé Eléwéẹran?
Ọ̀rọ̀ anti-kidnapping, àwọn tó lọ kidnap woman tó ń ta oúnjẹ láwà.
Ẹ gbé kíní ẹ̀ sówó ẹsẹ̀ lù. Ẹ̀yà mò ń gbọ́ sà.
Mo kidnap woman tó ń ta oúnjẹ ní Àwà Ìjẹ̀bú.
Àwa Ìjẹ̀bú. Ẹ̀yà mò ń gbọ́, báwo lẹ ṣe bẹ̀rẹ̀, báwo lẹ ṣe ṣe, báwo ló ṣe kàn yín?
Ah. Ifeanyi Benjamin àti Ifeanyi Lay tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ifeanyi Benjamin àti Ifeanyi eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ́
Ni mo mọ̀. Tó wá di ọjọ́ yẹn, wọ́n á ní ká lọ sọ́dọ̀ woman yẹn pé woman yẹn pé tá bá ti gbé woman yẹn pé tá bá ti gba ATM ẹ̀ pé àwọn máa fi gba owó lọ́wọ́ ẹ̀. Wọ́n bá mi níbi tí mò ń ṣiṣẹ́ lóko ni.
Ẹ má bínú, kí tẹ́ tí ń ṣiṣẹ́ yẹn, ta ló ní oko yẹn?
Mo gbà á ní rentage.
Ṣẹ́yìn gangan lẹ ń ṣiṣẹ́ fúnra yín nínú oko àbẹ́ ń ṣiṣẹ́ fún yàn ni?
Mo ń ṣiṣẹ́ fúnra mi.
Ọ̀yá, ẹ tẹ̀síwájú. Wá ní táwọn bá gba ATM ẹ̀.
Pé táwọn bá ti gba owó lọ́wọ́ ẹ̀, àwọn máa fún mi lówó. So ìgbà tá a lọ sí ọ̀dọ̀ woman yẹn lọ́jọ́ yẹn, nǹkan bí aago 10 lóru, àwa gbé woman yẹn, a gbé kúrò nílé ẹ̀. Báyé ń lọ, a wá débi odò kan, ọ̀fun tí ń gbẹ wá, èmi pẹ̀lú Ifeanyi eléyìí, ọ̀fun tí ń gbẹ wá, la wá ní woman yẹn náà ti ń pariwo pé ọ̀fun ń gbẹ òun. Ìgbà tá a débi omi yẹn, wọ́n á lọ, a wá mú, wọ́n mú woman yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ní ẹ̀gbẹ́ omi yẹn bẹ́yẹn. A wá mú ike tá a fẹ́ lọ pọnmi. A fẹ́ lọ bá woman yẹn bomi wá.
Ìgbà tẹ́ fi woman yẹn sẹ́gbẹ̀ẹ́ odò, àwọn wo ló dúró ti woman yẹn?
Ifeanyi Benjamin.
Ifeanyi kejì eléyìí àbí?
Ẹ.
Okay.
So èmi àti Ifeanyi eléyìí la fẹ́ lọ bá wọn ìyá yẹn bomi wá káwa náà lè momi. Bí tá ti momi báyé ń bọ̀ la kàn gbọ́wọ́ ni mo kàn gbọ́wọ́ ìbọn. Ìgbà tí màá débẹ̀ yẹn, ó wá yẹ pé wọ́n ti yìnbọn fún Ifeanyi Benjamin yẹn ti yìnbọn fún woman yẹn. Èmi àti Ifeanyi eléyìí wá ń dá lẹ́bi pé kí ló dé? Torí mi ì ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ì bá wọn lọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. So a ṣáà bá wọn para, mo bá wọn jà lálẹ́ ọjọ́ yẹn. Ìgbà tó yá, a wà ibìkan lẹ́gbẹ̀ẹ́ odò yẹn.
Ìgbà tí wọ́n ní woman yẹn ń ta oúnjẹ lọ́wọ́, wọ́n lẹ dúró títí títí tó fi ṣe tán.
Tó fi dé.
Tó fi dé. Wọ́n ní òun àtọkọ ẹ̀ lẹ́jọ́ bá. Kí ló ṣẹlẹ̀ nísìnyí yẹn?
A mú woman yẹn kúrò ní.
Wọ́n ní ọkọ ẹ̀ lẹ́kọ́ fẹ́ mú tẹ́lẹ̀.
Ọkọ ẹ̀ ò gbà.
Ó yẹ ṣàlàyé àárín yẹn dáadáa.
Ọkọ Ọkọ ẹ woman yẹn ló ní ká fọkọ òun lẹ̀, pé ká máa mú òun lọ, pé kí la fẹ́. Èmi rò bóyá wọ́n fẹ́ gba, a fẹ́ gba owó lọ́wọ́ ìyá yẹn gẹ́gẹ́ báyìí sọ. A wá gbé woman yẹn lọ, báyìí gbé lọ. Ibi tọ́ọ̀fù ti ń gbẹ́ yẹn ṣá ni a fẹ́ lọ bá bomi wá.
Lẹ́yìn ọ̀rẹyìn, èló ni Ifeanyi Benjamin fún yín?
100,000.
Ìjọ́ wo ló fún yín 100,000 yẹn?
Lẹ́yìn ọ̀sẹ̀ kan.
Èló ni ó gbà lọ́wọ́ woman yẹn?
Ah, mi ì mọ̀.
Ṣé ó gbowó lọ́wọ́ àwọn ẹbí woman yẹn àbí owó tó wà lọ́wọ́ woman yẹn tí ATM tó gbà yẹn ni ó padà fún yín nù ẹ̀?
Mi ì lè ṣàlàyé torí Lẹ́yìn alẹ́ ọjọ́ yẹn, èmi padà sí, torí ibi tí wọ́n ti pa woman yẹn, inú mi ò dẹ̀ dùn sí iṣẹ́ yẹn mọ́ torí mi ì ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí.
Kí ló tẹ̀yìn ò béèrè lọ́wọ́ ẹ̀?
Mo padà sí oko ibi tí mo ti ń ṣiṣẹ́. Lẹ́yìn ọ̀sẹ̀ kan ló wá pè mí. Mo wá béèrè pé kí ló ń pè mí fún. Ó ní ibo ni mo wà, mo ní mo ti padà síbi iṣẹ́ mi. Ó ní kí n send account, ṣé mo ní account? Mo ní mi ò ní account tí mò ń lò. So ó bá ní kí n lọ sí ìgboro, kí n wá bí ọ̀dọ̀ ní POS, kí n gba account, kí n send sí òun. Mo ní mi kí n lọ sí ìgboro ní Monday, pé weekend lèmi máa lọ sí ìgboro. Mo lọ sí ìgboro lọ́jọ́ yẹn, ló wá pè mí. Mo lọ ní Friday, mo lo Friday yẹn, Saturday ló wá pè mí. Tó ní account tèmi ní, tó ní kémi send sí òun kọ́. Màá lọ sí ní ọ̀dọ̀ ní POS. Mo lọ síbẹ̀, mo send account sí òun. Ó ṣe 100,000 fún mi. Àti ìgbà yẹn a fojú kọra wa mọ́. Lẹ́yìn yẹn, wá di last month 25,
July àbí?
Last month tó kọjá yìí, ká tó bọ́ sóṣù ní àwọn mi tẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá ni landlord tí mò ń gbé ilé ẹ̀, pásítọ̀ ni, ló bá mú àwọn ọlọ́pàá wá sọ́dọ̀ mi. Mo mú àwọn ọlọ́pàá wá sọ́dọ̀ mi pé ìyá tí mo ń gbé ilé ẹ̀, pé 6,000 tí mo sọ kù ní owó ilé, pé ìyá yẹn ti torí ẹ̀ fọlọ́pàá mú òun, pé kí n wá fún wọn ní 6,000 wọn tó kù. Bí mo ṣe já, mo lọ sódò. Ibi tí mo ti ń lọ sódò yẹn gan, èmi àti èkejì mi la jọ ń ṣiṣẹ́. Mo ní kí yẹn gbé báàfù kó máa lọ, pé èmi fẹ́ yàgbẹ́. Bí mo ṣe gbóhùn pásítọ̀ yẹn ni mo padà sí ilé. Ìgbà tí mo padà sí ilé, wọ́n á mú mi. Láwọn ọlọ́pàá mú mi, wọ́n wá handcuff mi, gbé mi sí mọ́tò. Mo dé ìgboro. Ìgbà tí mo dé ìgboro ni wọ́n wá ṣílẹ̀kùn mi, wọ́n wo ilé mi, wọ́n ò rí nǹkan kan nínú ilé mi. Wọn ò rí nǹkan kan nínú ilé mi ni wọ́n fi gbé mi wá síbí. Ìgbà tí wọ́n dé bí ni wọ́n ṣe wá ṣàlàyé fún mi pé woman tá lọ pa ní, tá lọ gbé láwà yẹn tí wọ́n pa yẹn ló mú mi wá síbí. Àtọjọ́ yẹn, àwọn
Ibo lẹ ti lọ before tí àwa
mi bá wọn ṣe irú nǹkan bẹ́ẹ̀, iṣẹ́ oko ni mò ń ṣe láti.
Ìjọba ṣe báyìí?
Ah, tíjọba bá lè dáríjì mí, bá lè dáríjì mí.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Anayo Simeon.
Kí lẹ pè?
Anayo Simeon.
Kí lorúkọ yín?
Chukwuma Bartholomew.
Ẹ lo kíní ẹ̀ dáadáa. Kí lẹ pè?
Chukwuma Bartholomew.
Kí ló gbé yín dé iléeṣẹ́ ọlọ́pàá?
Chukwuma Bartholomew. Nípa kidnapping ló gbé mi débi báyìí. So k'Ọlọ́run ṣàánú mi. Torí bí mo ṣe wà níbí báyìí, kó tó di pé wọ́n ti arrest mi gan, mo ti ṣèbúra f'Ọlọ́run pé ijọ́kíjọ́, mo forúkọ mummy mi gan ṣèbúra, ijọ́kíjọ́ tí n bá ṣe àṣemáṣe, ijọ́ yẹn ni kílẹ̀ mọ́ bá mi lórí ẹ̀. Reason ni pé kì í ṣe intentionally, but mo ní àbúrò kan tó ń pè ní Ifeanyi Benjamin. Àbúrò yẹn a ti jọ wà ní Ìjẹ̀bú-Igbó, iṣẹ́ fish pond ni mò ń ṣe. Kò sẹ́ni tó wà ní Ìjẹ̀bú-Igbó bó ṣe ń wò mí gan àtìgbà tí mo ti jáde lórí pé bóyá wọ́n ṣe investigation lórí mi, anybody máa wà shock torí mò ń ṣiṣẹ́ kárakára, mi ò fìgbà kan ṣọ̀lẹ. Gbogbo bí operation gan tó ń sọ̀rọ̀ yìí náà, mi ò yó, mi ò dẹ̀ bí pé ebi ń pa mí gan torí gbogbo ìgbà tí mò ń ṣiṣẹ́ tí mi ò tiẹ̀ mọ̀ ń pa anything, mo wà okay jù báyìí lọ. To cut it short, inú ayé mi tí ń bá tó ayé wá, ká máa anybody máa gbàdúrà ká má pàdé ẹni tó yẹ pé, in short, nǹkan tó gbé mi wá síbí ni pé operation Tí Ifeanyi Benjamin tó tì mí sí.
Irú operation wo?
Operation kidnapping.
Àti kí tún ni?
Àti murder. So bàbá àti Fẹ́mi ọmọ yahoo kan ló ní ká lọ rob ẹ̀, torí kí ni ó ní iṣẹ́ tí mò ń ṣe láti ijọ́ yìí, pé kí o sí nǹkan tí mo fi ṣe, pé kí n wá bá ṣe máa ṣiṣẹ́ darapọ̀ mọ́ òun ṣiṣẹ́. Wọ́n á ní iṣẹ́ wo ló ń ṣe, ó ní ẹ tá bá tiẹ̀ rob pé a bá rówó lọ́wọ́ wọn, a lè fi sustain. So bí ọdún mélòó ó ṣe máa ń wá láti Anambra tó máa ń ṣe bẹ́ẹ̀ ń bá mi sọ̀rọ̀ tí máa lera mọ́ máa padà. Ìgbà tó yá ṣe ló bẹ̀rẹ̀ sí wá ń ra pọ̀ mọ́ níjẹ̀bú tó máa ní òun gbé lọ fún ìyàwó òun l'Anambra. So bó ṣe wá ń ra pọ̀ mọ́ yẹn, ìgbà míì tó bá ti wọ́n máa yà sọ́dọ̀ mi, ó máa ní òun á gba pọ̀ mọ́. Lọ́rọ̀ kan ṣá, iṣẹ́ pond yẹn náà kò function mọ́. Torí sisi ẹ̀ kò function bíi ti tẹ́lẹ̀ mọ́.
Kò function mọ́ àbí nítorí pé ẹ ti rọ́nà míì?
Yàtọ̀ sí ìyẹn, kò function lẹ́nu pé mo padà accept nǹkan tó sọ. Most wọn náà ti padà sí pọ̀ mọ́.
Ẹ má bínú, mo fẹ́ mú, ok, most of wọn bóyá ẹ
Àwọn customer wa tó máa ta máa ń bá wọn ṣiṣẹ́, most wọn ti padà sídìí pọ̀ mọ́.
Pọ̀mọ́ làwọn dẹ̀ ń ta, àwọn dẹ̀ ṣẹja mọ́.
Bẹ́ẹ̀.
Ok, kí ló fà á tó jẹ́ pé èèyàn àti ìyàwó yín lè jọ ṣiṣẹ́ ìjínigbé yìí?
Ìyàwó mi ìyàwó mi tó gbé sí ẹ, wọ́n ti mú mi, wọ́n ti mú mi, tó gbogbo àná la wà ń bíbà.
Ọ̀yá, ẹ jẹ́ n
Kò mọ nípa jínigbé yẹn rárá rárá, torí kò possible sí kí n máa sọ fún ìyàwó mi pé à ń jíyàn gbé.
Ṣùgbọ́n mọ̀ pé òun jalè.
Nǹkan tó mọ̀ nípa bí Ifeanyi ṣe lọ bá pé kó júwe ilé alájà for the first time fóun. So the last ni pé ransom tí Ifeanyi fún mi pé kí n fún, ìyẹn ló fi mọ̀ pé olè ní Ifeanyi lọ jà ń bẹ̀. So later the day, kò wá mọ̀ torí gbogbo bá ṣe ń ṣiṣẹ́ náà, mò ń lọ sóko, mò ń ṣe gbogbo ẹ̀, mi ò stop iṣẹ́. Ká tiẹ̀ níṣẹ́ pond ò lọ mọ́, mo yìí ń dáko. So mi ò fìgbà kan dúró.
Bí ẹ̀ẹ̀mélòó ló ti lọ báyìí lẹ ti lọ jíyàn gbé?
Ẹ̀ẹ̀mejì, èèyàn méjì ni mo ti bá darapọ̀ mọ́.
Gbogbo ẹ̀ méjèèjì Gbogbo ẹ̀ méjì tẹ́ ti lọ yẹn.
Ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta?
Ẹ̀ẹ̀mejì, èèyàn méjì ni a ti jí gbé tó dẹ̀ jẹ́ pé bóyá a
Tí ọmọ yahoo yẹn tí wọ́n ní wọ́n gbé yẹn ṣe bẹ́ẹ̀?
Òun ni Fẹ́mi.
Fẹ́mi.
Fẹ́mi àti bàbá Adéìfẹ́.
Bàbá Adéìfẹ́.
Alájà ńkọ́?
Alájà onípọ̀mọ́ tí wọ́n ní wọ́n pa ọmọ ẹ̀ ńkọ́?
Mi ò bá wọn lọ.
Wọ́n ná kówó kan fún yín, 130,000. Ẹ lo mic yẹn dáadáa.
130,000 ìyẹn ni robbery àkọ́kọ́ tí ìyàwó mi júwe fún wọn. Later tó ti júwe fún wọn yẹn, tó ti lọ gbawó yẹn, ló wá ń gbẹ̀yìn ló ń ṣiṣẹ́.
Ṣé ìyẹn ni ọmọ ẹni tí wọ́n ní wọ́n sọ sí kànga yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò tẹ̀lé wọn lọ fún yẹn àbí?
Àtọ̀.
Méjì títí ọmọ yahoo àti Adéìfẹ́.
Àti bàbá Adéìfẹ́. Bẹ́ẹ̀, ìyẹn ni mo bá wọn nípa. Láti ìgbà yẹn náà ni mo dẹ̀ sá fún wọn. Ó dẹ̀ di pé later the run tí mo lọ sóńdó tí mo lọ ń ṣiṣẹ́ oko lọ́hùn, mo máa padà wá sílé. Mo padà wá gbọ́ pé wọ́n mú Ifeanyi, ìyẹn Matthias. So mo dẹ̀ ti ṣèbúra pé mi ò bá wọn ṣe anything mọ́. Ẹ̀yìn yẹn ló wá wẹ̀rà ń kó àwọn ẹlòmíì new guard mọ́ra. Ìyẹn ni iṣẹ́ tí wọ́n tún padà lọ sí ọ̀dọ̀ woman ẹ̀ pé wọ́n lọ jí ọmọ gbé àti ìyá àti àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ ṣe lẹ́yìn yẹn. So nǹkan tó fa okùnfà ni pé bó ṣe wá gbé àwọn kọ̀ọ̀kan nú wọn, àwọn tí wá dárúkọ pé a jọ wà nú iṣẹ́ yẹn.
Kí ló fà á tẹ̀yin ò sọ fún ìyàwó yín pé iṣẹ́ báyìí làbúrò yín introduce yín sí? Tó bá pẹ́ yín tètè sọ fún ìyàwó yín, ló ṣeé ṣe kó ṣí yín létí.
Ọlọ́run dáríjì mi. Èmi fúnra mi gan bá ṣe ń ṣe náà, ẹ̀bi ọkàn mi náà ó ń dá mi, ó ń dá mi. But ọmọ Ifeanyi yẹn, ah, Ọlọ́run ṣàánú. Àìmọye ìgbà tí mo ti ń sọ pé kó tiẹ̀ má wá mi wá mọ́. But pẹ̀lú ẹ̀mí Ah, ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ gan.
Ẹ̀kọ́ wo lẹ kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Gbogbo aráyé ẹni Nàìjíríà, tẹ́ bá ti rí èèyàn tó bá ti fi ọ̀rọ̀ tí ò jọ mọ́ ọ̀rọ̀ tó ọ̀nà tó tọ́ sí, kí èèyàn tètè pariwo, kó tètè pọlọ́pàá, kó arrest ẹ̀, kó mọ bó ṣe máa yẹra fún un. Tó bá jẹ́ pé mo mọ̀ gan ni mo ti ń sọ, ẹ̀ẹ̀mélòó tí mo tẹ̀ ti sọ, mo ti sọ fún lójú àwọn èèyàn mi pé ó yẹ kí n ti kúrò ní Ìjẹ̀bú Igbó gan, torí ọmọ Ifeanyi yẹn tí n bá yẹra fún náà kò jẹ́ fi mí lẹ̀ lọ́rùn, n bá ti kúrò ní Ìjẹ̀bú Igbó. Torí ẹnikẹ́ni tó bá ti rírú èèyàn bẹ́ẹ̀, kó yẹra fún àbí kó fà á lé ọlọ́pàá lọ́wọ́.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe báyìí?
Ìjọba kó ṣojú àánú wò mí. Tí n bá yàyà bọ́nu eléyìí nínú ayé mi títí máa fi kú, màá sin Ọlọ́run, torí mo ti ṣe promise fún Ọlọ́run láti secondary school pé Mi ò máa ṣe free, máa wàásù Ọlọ́run títí ìgbà tí màá fi jọ́lọ́run gbèsè. Chukwuma Bartholomew.
Ọmọ ìlú bo ni yín?
Ọmọ Ebonyi State.
Ìlú wo lẹ ń gbé?
Ìjẹ̀bú-Igbó.
Ọmọ ọdún mélòó ni yín?
40 years.
Ọ̀yá, kí lorúkọ yín sà?
Chibueze Ọ̀dà.
Ṣíbu.
Eze.
Ẹ tó ọmọ ọdún mélòó?
Ó máa tó 40 ṣá.
Ẹ́?
Bóyá 40.
40. Ṣé ìmọ̀ ọmọ ọdún yín ni?
Ọmọ.
Ok, ẹ̀ ṣọ́ àbí?
Yes, mama.
Ọmọ ìlú bo ni yín?
Ebonyi.
Ebonyi.
Yeah, mama.
Ó ti tó ọdún mélòó lẹ ti ń gbé ìpínlẹ̀ Ògùn?
Ó máa tó 10 or 11 years now.
11 years. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ kòkó ni, mama.
Iṣẹ́ kòkó?
Yes, mama.
Lẹ ń ṣe. Ìlú wo lẹ ti ń ṣe?
Òkè Ọwátàlága.
Òkè Ọwátàlága ní?
Ní oko ní oko ní Ìjẹ̀bú Igbó ní.
Ìjẹ̀bú Igbó. Kí ló gbé yín délé iṣẹ́ ọlọ́pàá?
Fóònù ni. Ẹ mo ra fóònù lọ́wọ́ Ifeanyi.
Ẹ̀ẹ́, ó yẹ ṣàlàyé báwo ló ṣe jẹ́.
So, Ifeanyi ó gbé fóònù wálé níjọ́ yẹn. Ó gbé wá lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi sọ pé kò sí owó lọ́wọ́ ẹ̀, kó wá bá mi. Mo rà á torí ẹni.
Ẹ̀rọ ayé máa sọ̀rọ̀ gbàdúrà kí ló padà ṣẹlẹ̀?
Ẹ ó padà ṣẹlẹ̀ pé a ti wá Ifeanyi ààrí. So a wá wá fóònù yẹn. So nígbà tí wọ́n gbọ́ pé fóònù yẹn kò rà á ní ó jí ní o. Mo gbé fóònù yẹn sọnù.
Okay, sorry, let's speak in English or Pidgin so that people can understand what you're saying.
Okay, mama.
Okay, how do you get to Eleweran?
Because of that phone, get me to Eleweran.
What phone?
Yes, mama.
From who?
From Ifeanyi hand.
Ifeanyi hand. Do you know Ifeanyi before?
Na our town person.
You are from same Ebonyi?
Yes, mom.
Okay. Like, how many years have you known Ifeanyi now?
Ah, e don tey now I know because he dey come village. He dey come village.
Okay. So when he sold the phone to you, how much did you buy the phone?
Yes. I buy am 60.
60,000.
Yes, ma'am.
60,000.
Yes, ma'am.
What type of phone is that?
Oppo.
Oppo.
Yes, ma'am.
So now, how come the phone now got you implicated?
As they find Ifeanyi, as they hear, I hear say the phone, no be he get am, na stolen phone. So fear come catch me, I come throw the phone.
Where you throw am to?
The ọlọ́pàá ask me where I throw am. I explain give them. They say if you go far now, you go see. I say
When you throw away the phone, what happened?
They say that
Who did you give before you throw it away?
I no give anybody.
I was told you give to someone to help you delete.
Okay, na money I give, make help me delete some picture.
Okay, who is Monday to you?
Na our town person also.
Monday na your town person?
Yes.
Wetin join you together?
We dey.
Monday dey work for you?
E dey for the same camp. For the same.
For same camp?
For the same camp.
I say no Monday, that's why I'm asking.
E dey for the same camp. We dey for the same camp. For the same camp.
Is it working in your own farm?
No, e dey work for my brother farm.
For your brother farm?
For my brother.
Okay, your own brother. That is where you know Monday.
Because na the same camp we dey.
Now the Monday to help you delete.
Spot picture wey dey there.
So when you now knew that the phone was a stolen phone, then what now happened?
They arrest me. They arrest me come here, Eleweran.
Okay. So did your family know you are here?
Some of them know. Some of them dey Ayegbami, they know. Like Doki, you know say I dey here for Ayegbami.
But you knew Ifeanyi before, right?
Na our town person now.
What work did you know Ifeanyi to be doing?
Before, he say he dey do fish pond with the Chukwuma.
This uncle.
Yeah.
Okay.
I said.
Okay. So is that all you know about Ifeanyi?
Yes.
So now, what do you want the government to do for you?
Make they forgive me.
Where's your wife?
E dey village.
What of your children?
They Four.
How many are there?
Two dey village, two dey farm here.
Okay, what do you want government to do for you?
Make they help me.
So what lesson did you add from this situation?
Mommy, there's many lessons when I get here. One, to be careful. If you wan buy something, you go reason well before you buy am. And to buy something fearless, you know, without no receipt, you no polite.
Okay.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.